Hello, hello, hello. Wọ́n máa ròyìn pé Ashley o, pé the way tó fi ń ṣe gángangan pọ́lọ́run ló yé o. Pé ńṣe ló ń ṣe gángangan gbogbo ìwà játijàti tó tún lọ ń hù. Wọ́n náà sọ pé àwọn, wọ́n ní pé Ògúnjayé ló ná ó hùyì tí ẹ̀ ń sìn yín, Ọlọ́run ló yé. Wọ́n ní bó ṣe ń ṣe gángangan. Wọ́n máa ń sọ wípé nígbà tó wádìí lọ wádìí bọ̀, wọ́n ní ṣe ló lọ jókòó sórí seat Queen Naomi. Kábíyèsí dẹ̀ ti fi nǹkan kan sí pé ẹnikẹ́ni tó bá tún jókòó sórí seat àga Queen, nígbà tó yẹ pé Naomi ni Queen, pé ó ń tàn máa run mad ni o, pé wọ́n rò pé bóyá irọ́ ni. Pé ṣe ni Ashley ó lọ jókòó sórí seat yẹn. Tó bẹ̀rẹ̀ sí ní sọ pé òun ládé tọ́ sí, òun ni gẹ́gẹ́ bí ẹ ṣe mọ bó ṣe máa ń fọ́, pé òun ni Yèyélúà, òun ni daughter of soil, òun ni kinní kan, kì í ṣe ọmọ no man, nobody ló máa jókòó sórí seat yẹn. At the end of the day, wọ́n ní bí àwọn, wọ́n ní ṣe ló ṣàbẹ̀rẹ̀ sí ní sọ kátikàti. Bọ́n ṣe pé kábíyèsí nìyẹn. Wọ́n ní kábíyèsí lọ sí meeting àwọn ìjòyè. Wọ́n ní bọ́n ṣe dé meeting kan ṣá. Wọ́n ló lọ sí royal meeting. Wọ́n ní bó ṣe dé nìyẹn. Ẹ̀bí wọ́n ṣe pè é pé, wọ́n máa mọ nǹkan tó ń ṣe Ashley o. Ó ṣe ló dẹ̀ ń ṣe mọ̀nàmọ́ná, ń ṣe kọ́mọkọ́mọ kóbókóbó. Kí ló wá ń ṣẹlẹ̀? Wọ́n ní àwọn ò mọ̀ pé bó ṣe ń ṣe pé kò yá wọn. Bọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nìyẹn. Wọ́n ní gbogbo wọn, kò sẹ́ni tí ò sọ fún Ashley pé kó dìde. Ìwọ kọ́ ló ní Queen Naomi ló ní. Wọ́n ní Queen Naomi kẹ̀dẹ̀ rí nìyẹn náà tún sí ńlé. Wọ́n ní bí kábíyèsí kan ṣe dé sí ààfin ni tó ní, "Ẹ́ Ashley, ibi tó lọ jókòó sí ìyá, ó ti ṣe rẹ̀. Kíní yìí kì í ṣe ordinary o. Òun ti sọ pé ẹnikẹ́ni tó bá jókòó sí ibí báyìí báyìí ló máa ṣẹlẹ̀ sí." At the end of the day, lóòótọ́ náà tọ́. Wọ́n ní ṣe ló bẹ̀rẹ̀ sí ní ṣe gángangan o. Gángangan náà tó wá ń ṣe ń sìn. Wọ́n ní kò jọ wèrè, kò jọ asínwín. Wọ́n ní bó ṣe, bọ́ ṣà ṣe lọ, wọ́n ṣe lọ sọ fún, wọ́n ṣà ṣe lọ yẹ̀ wò. Wọ́n ní ìjọ́ kìíní àná tó lọ jókòó sórí seat Ashley, pé seat Naomi. Pé gbogbo kíní náà ló ń jà báyìí o, kó ń jà báyìí o. Pé ní ìyẹn ni. Wọ́n ní ṣe ni kábíyèsí sọ wípé wá wọlé. Wọ́n ní kábíyèsí nígbà yẹn ni o. Wọ́n ṣẹ̀ṣẹ̀, a ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ń sìn pé nǹkan tó ṣẹlẹ̀ sí Ashley tó ṣe ń ṣe kọ́mọkọ́mọ náà nìyẹn. A kúkú mọ̀. Wọ́n á sọ lọ síwájú, wọ́n á sọ lọ sẹ́yìn, gbogbo ìṣekúṣe tó ń sọ wípé Ashley ṣe. Ashley, Ọlọ́run kan ń wò, ó ń wo gbogbo wọn, ó kàn ń wò wọ́n níran pé, àwọn ará bíbà yìí, ṣé pé nǹkan táwọn ará bíbà yìí ṣe, ó ṣe, ó bójú mu. Ọlọ́run kan yí, ó kàn fún wọn ní grace, oore ọ̀fẹ́ lọ́lọ́run fún wọn ní ààfin. Wọ́n ní láì fọ̀rọ̀ gùn, kábíyèsí wá wọlé. Ẹ́, wọ́n ló lọ mú nǹkan tó máa fi appease kíní yẹn. Wọ́n ní bó ṣe fi tọ́ Ashley pé for where? Kíní yẹn ò tí, wọ́n ní kò move. Wọ́n ní kíní yẹn bẹ̀rẹ̀, tún bẹ̀rẹ̀, ló bá, wọ́n ló tún fi tọ́ lẹ́ẹ̀kejì, wọ́n ní kò move. Kábíyèsí ní, "À, kí leléyìí? Kí lòun tún ṣe léyìí sí?" Wọ́n ní kíní yẹn ò kúrò lára ẹ̀ o. Wọ́n ló túbọ̀ ṣe wọ́nranwọ̀nran tó túbọ̀ ṣe, wọ́n ní ẹ wá wèrò lórí Ashley ní ìjọ tá à ń sọ yìí. Wọ́n ní bí Mariam ọ̀rẹ́ ẹ̀ bó ṣe dé ni. Ẹ́, ṣé mọ̀ pé wọ́n ní like ara wọn. Mariam gan fẹ́ jókòó sórí seat yẹn. Ẹ ti bẹ̀rù ò tí jẹ́ kó wọ bẹ̀. Now wọ́n ní nígbà tí Mariam dé, Mariam wá lọ fà á. Ashley dìde. Kí ló ń wá lórí seat yìí? Wọ́n ló fà á, kò ṣe é fà. Ó fà òun àti Shia, wọ́n ṣí mọ́ra wọn nídìí. Ni wọ́n ní Mariam wá sọ pé, "Ẹ̀hẹ́n, ṣé bóun ti sọ fún ẹ? Òun ti sọ fún ẹ because àìgbọràn ẹ òun ló fà." Kábíyèsí, òun kẹ̀, òun ò tí ẹ̀ jẹ́ dé orí seat yẹn. Láì ṣe pé kíni. Torí òun ti mọ̀ pé kábíyèsí ti fi nǹkan kan sórí seat yẹn. Ni ìwọ wá lọ fi orí fà, ẹ́, ó dà bẹ́ẹ̀. Wọ́n ní kì í ṣe kékeré, wọ́n ní bí kábíyèsí ṣe pé ìyá onífá nìyẹn. Pé kó wá o, nǹkan báyìí báyìí ló ń ṣẹlẹ̀ fún ẹ. Wọ́n nígbà tí ìyá onífá dé, ìyá onífá ní, "Àá, kò lè ṣàì láì rí bẹ́ẹ̀. Nǹkan tí ì ṣe tiẹ̀ táwọn alálẹ̀ dẹ̀ ti sọ fún ẹ pé ìwọ kọ́ ló ní kíní yìí, ẹni tó ń yàn náà yàn. Tó bá lọ, ẹnikẹ́ni tó dẹ̀ lọ ṣe àṣìṣe tó sọ pé òun ò ní gbọ́ràn, tó lọ lùgbàdì nǹkan táwọn alálẹ̀ gbé lẹ̀ pé ó ti ṣe rẹ̀ o." Gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ.
Wọ́n ní Ashley ò máa bọ́ nínú kinní yẹn. Wọ́n rán ṣáà ṣe kinní yẹn ṣá, bí paṣíá náà ṣe bí kinní náà ṣe. Láti ìgbà yẹn, wọ́n ní Ashley bó ṣe wà yẹn. Wọ́n ní Ashley kàn ṣe mọ̀nàmọ́ná up till now. Wọ́n ní kinní yẹn tún ti jẹyọ lórí ẹ̀. Pé kinní tó ń sọ lọ́jọ́ kìíní àná pé ó ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bọ́rọ̀ tá à ń sọ, lọ́ bá ní ṣe ni Ìyánífá ṣáà ṣe nǹkan tó yẹ kó ṣe. Wọ́n ní Ashley ṣe free ńgbà yẹn o. Wọ́n ní now pé kinní yẹn tún ti ń jẹyọ lára Ashley. Pé wọ́n ní báwo ló ṣe lọ jókòó sí, pé nǹkan tó ṣẹlẹ̀, gbogbo àwọn atrocity àti bó ṣe lọ jókòó sí seat tí ó ṣe sí seat tiẹ̀. Torí ẹni tó bá, apart from pé kábíyèsí ó lọ fi nǹkan kan sí seat yẹn láti fi defend ìyàwó ẹ̀. Now, ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ lọ kọlu Naomi, ẹ máa rí repercussion wọn o. Ẹ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn o. Torí ẹ kí gbogbo èèyàn kó ṣọ́ra ṣe, kó dẹ̀ wọ́n wọn rẹ̀ lára láti ta fẹ́lẹ́fẹ́lẹ́ síbi tí Naomi wà. Ẹ wòran sí, ẹ wo ayé ẹ, ṣẹ wọlé ayé abẹ́ rẹ̀. Nígbà tó jẹ́ pé gbogbo wọn pátápátá bọ́n ṣe wà yẹn, wọ́n láwọn ò ní gbọ́ràn pé àfi nǹkan Naomi ló máa ń jọ wọ́n lójú. Nǹkan tí Naomi bá ṣe, òun ṣáà náà fẹ́ máa ṣe. Wọ́n dẹ̀ ń jẹ ìyà, wọ́n lè fi ìtorí ẹ̀gbọ́n. Ẹ wo orí difficulties situation tó máa ń wà gbogbo ìgbà. Kò sí ni wọ́n lè ṣe, kán lè ṣe nǹkan fún Naomi kan lọ scot free. It's either káṣírí wọn tú, it's either kan jìyà jìyà jìyà, kan jàporó ìyà tán jẹ. Still, wọ́n tún máa padà sí díẹ̀ náà. Àfi k'Ọlọ́run kó ṣàánú fún wọn. Tógun jayé, tí ìyẹn ò bá fẹ́ náà wọ́n pa. Ọbàtálá náà á ṣe ṣégè fún wọn. Gbogbo àwọn Ògún kìíní kan dẹ̀ ti ṣe ra, wọ́n fìyà jẹ wọ́n. Ṣé rí gbogbo èyí tá à ń sọ yìí, tá tí ẹ máa ń sọ fún, tá à ń sọ pé à ń gbọ́ báyìí. Àwọn ọ̀rọ̀ tí ó tiẹ̀ tó, gbogbo àwọn ọ̀rọ̀ yìí, ó máa ga jù bẹ́ẹ̀ lọ. Ó le jù bẹ́ẹ̀, gbogbo ẹ̀kọ́ náà nà síta fẹ́rẹ́fẹ́rẹ́. Wọ́n ní original nǹkan tó jẹ́ pé kò ṣe é sọ síta, wọ́n ló kún ààfin yẹn. Mélòó la fẹ́ wí, mélòó la fẹ́ sọ? Àwọn kan, àwọn tó jẹ́ pé wọ́n máa máa bú wa pé ẹ, irọ́ náà ń pa, irọ́ náà ń pa, ṣé ti dé bẹ́ẹ̀ rí? Ṣebí nǹkan tó bá ta sí wa lọ afẹ́fẹ́ la gbọ́. Ṣá dẹ̀ máa máa sọ nǹkan tí tá a lérò àbí nǹkan tí a ti ẹ̀ gbọ́ la máa sọ. Àwọn kan sọ̀rọ̀ sọ̀rọ̀, àwọn kan ṣépè ṣépè pé back to sender ló máa ń, la máa ń dá padà fún un. Back to sender làwọn yẹn jẹ́. Mélòó la fẹ́ sọ, mélòó la fẹ́ wí? Wọ́n máa sọ pé irọ́ ni, irọ́ ni, irọ́ ni. Ṣé ó jọ, kọ́ ní ó jọ gàtè kò jọ gàtè? Ṣé gbogbo ìwà tí wọ́n hù láàfin yẹn ṣó bójú mu? Ta ló lè gbàdúrà fún rẹ̀ pé bó ṣe ń treat Naomi láàfin yẹn, kán treat ọmọ tiẹ̀ bẹ́ẹ̀, àbí kóun gan kán treat òun náà, àbí àbúrò, àbí gbogbo ẹnikẹ́ni? Àwọn tó ń sọ̀sọkúsọ yẹn, ta ló gbàdúrà? Ẹ̀ tó bá gbàdúrà, irú nǹkan bẹ́ẹ̀ máa ṣẹlẹ̀ sí wọn. Táwọn tó ń bú wa, wọ́n máa bú wa, wọ́n máa ṣépè back to sender ni, torí àwa kedere. Ẹ̀yin mọ̀, ẹ̀yin mọ̀, ẹ̀yin mọ̀ ìtawà gan gbé sára, ẹ̀yin mọ̀ bí, ẹ̀yin mọ̀ àwọn tó ń tẹ̀lé àwa, ẹ̀yin mọ̀ àwọn tí ta ti gbé jẹ, ẹ̀yin mọ̀ nǹkan ta ti gbé jẹ, ẹ̀yin mọ̀ àwọn tó wà lẹ́yìn wa. Ẹ̀yin mọ̀ àwọn ogun ọ̀run tó ń bá wa ṣiṣẹ́ yìí. Tẹ́ máa máa sọ̀sọkúsọ, tẹ́ máa máa ṣìṣekúṣe. Irú ẹ̀, ẹ gbàdúrà pé kí nǹkan tó ń ṣe fún Naomi kán ṣe fún ọmọ yín, àbí kán ṣe fún family yín, àbí kán ṣe fún ẹni tó súnmọ́ yín pẹ́kípẹ́kí. Ẹni tó bá, tí inú ẹ̀ ń dùn, gbogbo nǹkan tí gbogbo àṣìṣe tó, gbogbo ìsọkúsọ tó ń ṣe sí Naomi, kán gbogbo ẹ̀, àbí gbogbo iṣẹ́kíṣẹ́, àbí gbogbo ògùn tó ń ṣe sí Naomi, kán ṣe irú ẹ̀ fún family yín, family kan nú àwọn ẹ̀yin tẹ́ ń sọ̀sọkúsọ, tẹ́ ń bú wa. A ti dá padà back to sender. Bẹ́ẹ̀ ni wọ́n ní arígi ṣẹ́gi, ó máa forí ara ẹ̀ gbé nǹkan. Holy Ghost fire, back to sender. So gẹ́gẹ́ bí nǹkan tá à ń sọ, tí wọ́n ní Ashley tó tún bẹ̀rẹ̀ ó ní gan, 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 gan. Ṣé gbogbo ìta Ashley ṣe yẹn, ṣé kò wà, ṣé ó bójú mu? Kò ṣe ní ṣe gánranganran, kò ṣe ní ṣe. Afẹ́ni tó bá ṣe nǹkan tọ́lọ́run fẹ́ ló máa ní àlàáfíà máa bá. Ó ṣe nǹkan, ó ń dẹ́ṣẹ̀. Wọ́n lẹ́ni tó bá dẹ́ṣẹ̀ tèṣù ni. Ó ń ṣe nǹkan burúkú, ìwọ ní kọ́ Ọlọ́run kó gbà ẹ́. Bíbélì sọ, ó ní a lè máa pọ̀fọ̀ nú ẹ̀ṣẹ̀ ká ní kóore ọ̀fẹ́ máa pọ̀ sí i. Pé ká má rí, pàgà, ká má rí. Ẹ túbọ̀ continue kẹ́ máa lérò pé bóyá ẹ ń sọ̀sọkúsọ lẹ́nu. Ẹ bá mi ṣí ẹ̀yin èèyàn tèmi tó sẹ́lẹ̀kẹ́jọ, àwọn èèyàn mi tó mọ WhatsApp lágbára Kristi.
Agbára ẹ̀jẹ̀ Jésù máa máa bá yín lọ. Àlàáfíà máa máa gùn lé yín. Àtẹ̀yin tẹ́ ń ṣépè, àtẹ̀yin tẹ́ ń sọ sọkúsọ, àtẹ̀yin tẹ́ ń ṣe rere. Lágbára, èmi gbàdúrà fún yín pé kẹ́ change, kẹ́ ronú pìwàdà, nítorí pé Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, nítorí pé kí ẹlẹ́ṣẹ̀ pé kó lè rí ìjọba ọ̀run. Kẹ́lẹ́ṣẹ̀ bá ti ronú pìwàdà, á rí ògo Ọlọ́run lò. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi. Àlàáfíà Ọlọ́run kó máa bà lé gbogbo wa o. Jésù Olúwa wa, àmín. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Láyọ̀ o.